Kí n sọ Yorùbá díẹ̀. Eléyìí tí mo fẹ́ ṣe yìí, láàrin mi àti àfa onílé márùn-ún kọ̀ọ̀kan, Sheikh Adam kọ̀ọ̀kan, Mudirul Markaz. Wọ́n ti máa ń ta sí àdàbí àdàdà tó bá jẹ́ ìbùkún kàmí, àmọ́ ọ̀rọ̀ mi mà lélẹ̀. Ẹ̀yin lẹ gbé shiar allati aw allati ja'alahu shaykhuna nibrasan lana, so agbé síwájú gẹ́gẹ́ bí dígí ní táwọn al-adab fawqa al-ilm, òun ni ẹ tọwọ́ bọ̀ sí káà náà ṣe bí kókó tí a Sheikh Adam jáde, káwọn àṣetọ́ wà ń bẹ̀ jáde, àmọ́ àwọn oníṣẹ́ bẹ́ẹ̀ abadan. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ní látọ̀dọ̀ yín, an nattakhidha maw'idan, ká mú ọjọ́ gbogbo àwọn yóò rí láìfù báyìí tí yín ṣe gbogbo tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, kò ní sí tíra mẹ́, kò ní sí pàǹkùn kankan lẹ́lẹ̀. Lárúbáwá 30 ṣẹ́jú náà ni yín fún yín topic tẹ́ sọ lárúbáwá 30 ṣẹ́jú, ọ̀nà pa àhá tíra kọ. Ìjọ tẹ́ bá lè sọ lárúbáwá, tẹ́ bá ṣe mistake, tẹ́ sì máa ń dálẹ̀, tẹ́ bá lè dálẹ̀ lórí tẹ́ ha tẹ́ lè dálẹ̀ bẹ́ẹ̀ ìdọ̀mọ́ kí oyin. Anytime tẹ́ bá ti ready, ẹ lè ráyàn sí mi, àbí tẹ́ ẹ sì lè má ráyàn sí mi, ẹ sọ lórí ẹ̀ ẹ ju topic sí mi, ló ju topic sí mi náà, 30 minutes péré, insha Allah ta'ala. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ọ̀rọ̀ tí challenge àtàhádì tí Alfa Kamilu, àbí kan pé Alfa Kamilu Al-Adabi tó pe bàbá wa onílé márùn-ún, tó sọ pé òun challenge wọn, òun challenge wọn kán jáde káwọn jọ ṣe nìkọ́ọ̀ṣ lérí ọ̀rọ̀, káwọn wá jọ sọ lágbára fún 30 minutes. Mo wá kọ́kọ́ wò ná pé ah, ṣé ayé ti bàjẹ́ tó báwọn ni, àbí ọ̀sẹ̀ sẹ́kọ̀ọ́ kankan mọ́ láyé? Kó ló ń yẹ dàíl àdábà ọgbọ́n kálukú pàpè mọ́ra ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́, kò sì sẹ́kọ̀ọ́ lára àwọn èèyàn mọ́. Ẹ wo ṣàárù wa ní àdàbí, ṣàárù lè kéwu aládàbí, wọ́n sọ pé al-adabu fawqa al-ilmi. Mo wá gbé tó bá já sí pé àáfàá Kamilu yìí wọ́n bá mú jáde tí wọ́n fi ń ṣe rọ́ọ̀yà fún kinní yẹn, fún ṣàárù yẹn, àá wallahi, àfikún dìnáyà àáfàá yẹn nígbà ó sínú wa tó rábìọ́ lélẹ́yìí, torí anabi sallallahu alayhi wa sallam ó dìnáyà àáfàá gan fúnra rẹ̀. Anabi dìnáyà àáfàá Kamilu pé kò sínú ìjọ Islam. Anabi sọ pé laysa minna, anabi ní kò sínú wa, man lam yarham saghirana, ẹni tí èyí bá ti ṣàánú àwọn ọmọ kéékèèké inú wa, wa yuwaqqir kabirana, tí èyí sì pa àwọn àgbàlagbà wálé. Àbáwá Sheikh Abdul Qadir onílé márùn tó ń challenge wọn yìí, wọ́n tó ọbí lọ́mọ, torí wọ́n yóò ju o lè tí ju 38, 39, àwágbẹ̀ 40, ò lè jù bẹ́ẹ̀ lọ. Àwọn Sheikh Abdul Qadir tó ń sọ yìí, 60 kìíní kan ni wọ́n, tí wọ́n bí ọmọ tó jù ọ lọ gan. Àwọn afọwọ́ ta wọn láyà ọ̀dà tó wá já sí kébi tí òun pàpè mọ́ra rẹ̀ òun náà wọ́n ti wọn. Èmi kọ́kọ́ mọ̀ ná, ànábì dì ní àìrẹ́ ná, bá ànábì ti dìní àìrẹ́ òun, kò sí lè kéwù kan tí ó pè ọ́ mọ́ra pé ọmọ àwọn ní ọ́, kò sí. Àmọ́ ọ̀dà bí wọ́n bá pè ọ́ mọ́ra, kò sí wàhálà, ò ní problem. Ní tá a ṣe di wípé o sì kéré. Àwọn tó bá tó dèdè Sheikh Abdul Qadir onílé márùn yẹn, irú wọn ni ẹ mú jáde kí wọ́n jọ ṣe nìkọ́ọ̀ṣì pẹ̀lú ara wọn. Ìwọ náà tí wọ́n náà fẹ́ ṣe nìkọ́ọ̀ṣì tẹ́lẹ̀, instead of mọ́ ṣàyà gbangba sí bàbá wa wọn, àwa náà wàá mú dèdè irú rẹ̀ jáde tẹ́yìn méjèèjì ọjọ́ ṣe nìkọ́ọ̀ṣì. Bí a ti ṣe nìyẹn, torí pé ọ̀rọ̀ yẹn kò sí wàhálà ńbẹ. Al adab fawqa al-ilm, ṣàárù yín ni ó ń kálukú òsì jiyàn, ẹ ti ń lò tipẹ́tipẹ́, a sì wá fákọ̀ rẹ̀ nígbà ó ṣe déédé lọ́dọ̀ tiyín. Àmọ́ lọ́dọ̀ tiwa nígbà ṣàárù táwa ń lò òun náà ni al-adab ma'al-ilm ma'al-ilm. Kò sí ní tó burú bí ọ̀rọ̀ yẹn. Wọn ò bú yín, wọn ò sì rí dínkù yín, wọn ò sì yẹ̀yẹ́ yín, wọn ò sì sọ pé ṣàárù wọn ò da rárá. Èyí tẹ́yìn ń lónu, àmì èyí táwa ń lò ní al-adab ma'al-ilm. Ẹ dákun, ẹ já sẹ̀kọ́, ẹ mọ̀ jẹ́ kákan wọn da gbogbo ẹ̀rú, kákan wọn ba gbogbo ẹ̀ jẹ́. Wallahi ìbá tí wọ́n sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ yìí o, àmọ́ ó ṣe kókó kí n sọ̀rọ̀ lórí ẹ̀, orí tí bàbá Sheikh Abdul Qadir Aminullahi Abdul Qadir onílé márùn tí wọ́n fi kàn mí, ó ti ń pọ̀ dáadáa, torí bí ọmọ kéwu ọmọ kéwu wọn lèmi, bí ọmọ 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 kéwu wọn iná ìlà wa ló fi já sí ká gbọ́dọ̀ sọ̀rọ̀ wọn, gbọ́dọ̀ mọ bó àwọn afọ àwa ká dákẹ́ ká mọ wòran ẹsẹ̀ gbé yìí bẹ́ẹ̀ bú gan. Àlàyé ọ̀rọ̀ ni ẹ mú tó wá já sí pé bíbẹ̀ òun náà wọ́n ti rán láfà Kamilu yìí, mú ẹni tó tó dèdè bàbá Sheikh onílé márùn jáde kánjọ ṣe nìkash. Tó bá sì já sí pé ìwọ náà fúnra rẹ, àwa náà mẹ́ni tó tó dèdè rẹ jáde tẹ́jọ jẹ́ ìgbìmẹ̀tì, ẹjọ ṣe nìkash. Wassalamu alaikum